Èrò àwọn míì, wọ́n ní tí àwọn èèyàn bá ń rò wípé orin tí Saheed kọ yẹn ó dàbí àrífín sí K1 The Ultimate, àwọn kan sọ báyẹn. Àwọn míì ní tó bá wá dàbí àrífín gan-an o, ṣé K1 The Ultimate gan sóńgun ò ti rí àwọn aṣíwájú rẹ̀ fín rí? Ṣérú tí ń padà ṣẹlẹ̀ yìí, ṣé kò ti padà ṣẹlẹ̀ rí láàrin K1 The Ultimate àti àwọn tí wọ́n jẹ́ àgbà wájú rẹ̀ nídìí iṣẹ́ orin fújì gan? Ẹ́ ló ti wáyé pé K1 The Ultimate, nígbà tí bàbá Barrister gan wà láyé, pé K1 gan ti rí bàbá Barrister gan fín, ẹni tá a lè pé ó ní fújì gan, àwọn tá a lè pè ó ní fújì gan, pé K1 gan ti rí àwọn náà fín rí. Kollington sì wà láyé tiwọn pé K1 gan òun náà ti wù àrífín, ti ṣe ìṣe àrífín, ti kọrin àrífín sí Kollington gangan rí. Pé tí a bá wá ń ka orin tí Saheed Òṣùpá ń kọ yẹn gẹ́gẹ́ bí àrífín sí K1 The Ultimate, pé ká gbà pé ẹ̀san ló dé. Ká gbà sí kí ni o. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin gbogbo wa lágbára àdẹ́dàá. Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọbẹ̀ rẹ̀. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣèré, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí la fi gbárí ayé wa. Lórí program tí mo ṣe ní àná lórí ọ̀rọ̀ orin tí Dr. Saheed Òṣùpá, orin tó kọ, tó fi sọ wípé lẹ́yìn Barrister tó ti dolóògbé, òun ìyẹn Saheed Òṣùpá fúnra rẹ̀, Pasuma, Obesere, pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn ni òun mọ̀ gẹ́gẹ́ bí ànábì fújì ní agboolé orin fújì. Mo wá sọ nínú fídíò mi yẹn wípé oríṣiríṣi ọ̀nà ni èèyàn lè tú orin sí. Ọ̀rọ̀ orin dẹ̀ leléyìí, ó dàbí ìlù ni. Ọ̀rọ̀ orin ó dàbí ìlù ni, bí ìlù, pàápàá jùlọ ìlù gángan, tó sì jẹ́ wípé ẹni tó mú ọ̀pá lọ́wọ́ tó ń lu ìlù yẹn, òun ló lè sọ nǹkan tí ó ń fi ìlù wí, tó ń fi ìlù sọ. Òun ló lè sọ ìtumọ̀ tí ń fi ìlù wí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ orin ṣe rí. Ọ̀rọ̀ orin tẹ́ ń wò yẹn, ẹni tí ó kọ orin jáde nìkan ló lè sọ bí orin ṣe rí, ló lè sọ ohun tó ní lérò lórí orin tó kọ. Àwa tí à ń gbọ́ tàbí tá à ń wò ó, àwa náà kàn sọ bí a ṣe gbọ́ orin yẹn sí. Láti kí ni o? Láti a lè sọ bá a ṣe gbọ́ orin yẹn sí ni, ṣùgbọ́n ẹni tó kọrin yẹn gangan ló lè ṣe kí ni o, ló lè sọ ìtumọ̀ orin yẹn. Kí wá ni àwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ? Mo sọ nínú prógráàmù mi tí mo ṣe yẹn wípé ní tèmi bá ní kí n túmọ̀ orin tí Saheed Òṣùpá kọ yẹn o, bó ṣe rí lérò tèmi ò ní wípé kò sí ẹlòmíì gẹ́gẹ́ táwọn tí òun lè, Saheed ní kò sí ẹlòmíì tóun lè pè ní ànábì fújì mọ́, ẹ́ tóun lè pè ní ànábì fújì mọ́ lẹ́yìn Barrister, òun, Pasuma àti Obesere. Later nínú comment àwọn èèyàn, ìyẹn àríwísí àwọn èèyàn tí wọ́n wá fi ṣọwọ́ sí mi nísàlẹ̀ fídíò tí mo mú wá fún yín yẹn, ó ti wà lórí channel yìí, mo sì fẹ́ kẹ́ lọ wò ó. Àwọn èèyàn tí wá ń jẹ́ kó yé mi wípé ohun tí Saheed Òṣùpá ń gbìyànjú láti sọ, èrò àwọn èèyàn sọ̀tọ̀ọ̀tọ̀ o lórí orin yẹn náà o.
Èrò àwọn èèyàn papọ̀ o. Ní tí mo máa ń sọ nìyẹn wípé oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti túmọ̀, láti fòye òye gbé ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ kan tó bá ń ṣẹlẹ̀. Bóníkálukú sì ṣe máa ń fi òye làákàyè gbé ìṣẹ̀lẹ̀ tàbí ọ̀rọ̀ kan tó bá ṣẹlẹ̀, tó bá wáyé láwùjọ, ó sọ̀tọ̀ọ̀tọ̀. Ó ṣe kí ni? Ó sọ̀tọ̀ọ̀tọ̀. Nínú èrò àwọn míì, wọ́n ní tí àwọn èèyàn bá ń rò wípé orin tí Saheed kọ yẹn pé ó dàbí àrífín sí K1 The Ultimate, àwọn kan sọ báyẹn. Àwọn míì ní tó bá wá dàbí àrífín gan o, ṣé K1 The Ultimate gan sóǹgun ò ti rí àwọn aṣíwájú rẹ̀ fín rí? Ṣérú tí ń padà ṣẹlẹ̀ yìí, ṣé kò ti padà ṣẹlẹ̀ rí láàrin K1 The Ultimate àti àwọn tí wọ́n jẹ́ àgbà wájú rẹ̀ nídìí iṣẹ́ orin fújì gan? Ẹ́ ló ti wáyé pé K1 The Ultimate, nígbà tí bàbá Barrister gan wà láyé, pé K1 gan ti rí bàbá Barrister gan fín, ẹni tá a lè pé ó ní fújì gan, àwọn tá a lè pè ó ní fújì gan, pé K1 gan ti rí àwọn náà fín rí. Kollington sì wà láyé tiwọn pé K1 gan òun náà ti wù àrífín, ti ṣe ìṣe àrífín, ti kọrin àrífín sí Kollington gangan rí. Pé tí a bá wá ń ka orin tí Saheed Òṣùpá kọ yẹn gẹ́gẹ́ bí àrífín sí K1 The Ultimate, pé ká gbà pé ẹ̀san ló dé. Ká gbà pé kí ni o? Ká gbà pé ẹ̀san ló ń dé, pé tí èèyàn bá ṣe sí àwọn aṣíwájú rẹ̀, àwọn tó ń bọ̀ lẹ́yìn tèèyàn náà ó padà ṣerú ẹ̀ fún ni, ẹ̀san padà ké. Ibi tí mò ń lọ wá ni pé nígbà tí a bá wá ń wò wípé n tí K1 The Ultimate n tó náà ti ṣe rí, òun náà ni òun gbà yìí. Tá a bá wá sọ wípé ohun tí K1 The Ultimate n tó náà ṣe sí àwọn aṣíwájú rẹ̀ rí bíi Barrister, bíi Kollington, táwọn míì nídìí iṣẹ́ orin fújì yìí, tá a bá ní K1 The Ultimate náà ń gbà, tá a bá sọ wípé ẹ̀san ló ń ké lóòótọ́, ṣé kíní ò ti wá sí ò ti ní máa dàbí ègún lágboolé fújì báyẹn? Tó túmọ̀ sí wípé ohun tí àwọn ọmọlẹ́yìn K1 The Ultimate táà náà ń ṣe yìí, tá à ń rí gẹ́gẹ́ bí àrífín sí K1 The Ultimate yìí, ṣé àwọn tí àwọn náà bá jẹ́ ọmọlẹ́yìn àwọn tí wọ́n ń rí K1 fín yìí, ṣé àwọn náà ò ní máa padà rí, ṣé àwọn ọmọlẹ́yìn wọn náà ò ní máa padà rí àwọn yẹn fín? Gbàtẹ́lómi ọmọ yànnàná rẹ̀, wọ́n ní tí Saheed Òṣùpá ń gbìyànjú láti sọ ni wípé lẹ́yìn Barrister, òun Saheed Òṣùpá, Pasuma àti Òbésèré yẹn o, wípé kò sí ẹni tó tún ní ọmọlẹ́yìn, ẹ jẹ́ kí n sọ báyẹn, tó ní ọmọlẹ́yìn tí wọ́n ń wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn o, ó ní àwọn olórin fújì míì ti ti ara wọn jáde, pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn pé ní àwọn ti ní product tó jẹ́ pé àwọn náà kọ orin fújì tí wọ́n mú pattern tiwọn. Gbọ̀táwọn èèyàn wàá mọ̀ yànnàná rẹ̀, yànnàná ọ̀rọ̀ yẹn ni wípé tó bá jẹ́ pé ètò ẹlòmíì wá tako èrò ẹni yẹn, tó bá jẹ́ pé ìtumọ̀ tí Saheed Òṣùpá ní lọ́kàn nìyẹn, wọ́n jẹ́ pé àbí bí àwọn èèyàn ṣe ń túmọ̀ orin Saheed Òṣùpá nìyẹn, ṣé Ràmọ́nì Àkànní tó wà lÓgbómọ̀ṣọ́ tó ń kọrin, tó jẹ́ pé ẹni tó bá gbọ́, tó bá mọ orin gbọ́ gan, tí ò bá mọ Ràmọ́nì Àkànní tẹ́lẹ̀, kò lè tètè mọ̀ pé Ràmọ́nì Àkànní ní ń kọrin, K1 The Ultimate ni wọ́n pè é, ṣé ìyẹn is a product K1 The Ultimate? Ṣé Ràmọ́nì Àkànní tó wà lÓgbómọ̀ṣọ́ yẹn o, ṣé kìí ṣe K1 The Ultimate ló wò láwòkọ́ṣe ni? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo sì ti gbọ́ orin Ràmọ́nì Àkànní yẹn tí ó mọ kí K1 The Ultimate, tí ó mọ̀ sọ wípé ara àwọn tó ẹni tó ọ̀gá àwọn onídìí iṣẹ́ fújì ní K1 The Ultimate. Ìyẹn ń kọ́? Ìyẹn ń kọ́? Mo fi sọ fún yín pé èrò sọ̀tọ̀ọ̀tọ̀ kì í papọ̀. Bẹ́ẹ̀ mi ṣe lè fi òye gbé ọ̀rọ̀, ó lè yàtọ̀ sí bí ẹ̀yin náà ṣe lè fi òye gbé e.
Torí pé oníkálukú ló ní ẹ̀tọ́ sí èrò tirẹ̀. Àwọn tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nípa ọ̀rọ̀ yẹn nìyẹn. Ẹ̀yin náà fi èrò tiyín àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láì comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀